Ah, ẹgbẹ́ mi, ẹ wá sí a bó ti ń fẹ́ lẹ̀lẹ̀. Ogun Jésù fẹ́rẹ̀ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Wo ọ̀pọ̀ ogun tí ń bọ̀ wá, èṣù ń kó wọn bọ̀. Àwọn alágbára ṣubú, àfẹ́dàmú tán. Dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Wò wá sí à, Jésù tí ń fẹ́ gbọ́ ohùn ìpè. A ó ṣẹ́gun gbogbo ọ̀tá ní orúkọ rẹ̀. Dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Ogun gbóná gírígírí, ìrànwọ́ wa ń bọ̀. Balógun wa bọ̀ wá kánkán, ẹgbẹ́ tújú ká. Dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Àmín. Ọlọ́run wa gbéga fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa lẹ́ẹ̀kan sí i láti tún gbọ́ ohùn yín ní àkókò yìí. Ògo ni fún orúkọ yín, Olúwa. Ọlọ́run, mo gbàdúrà pé ní àkókò yìí kí ẹ ṣí ọkàn wa payá. Ohun tẹ́ ẹ ní fún wa kẹ́ ẹ jẹ́ kó yé wa, kí ọ̀rọ̀ yín kó yé wa, kó sì yé wa, kí ògo kó yẹ fún orúkọ yín. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ibi kíkà wà ní Àwọn Onídàájọ́ orí 11, Àwọn Onídàájọ́ orí 11 láti ẹsẹ̀ ìkíní títí dé ìkẹta. Onídàájọ́ orí 11 ẹsẹ̀ ìkíní títí dé ìkẹta. Jẹ́fítà ará Gileadi jẹ́ akọni jagunjagun. Gileadi ni bàbá rẹ̀, ṣùgbọ́n ìyá rẹ̀ jẹ́ panṣágà. Ìyàwó Gileadi sì bí àwọn ọmọkùnrin fún un. Nígbà tí àwọn ọmọkùnrin wọ̀nyí dàgbà, wọ́n rán Jẹ́fítà jáde kúrò nílé. Wọ́n wí pé, ìwọ kì yóò ní ogún kankan ní ìdílé wa, nítorí pé ìwọ jẹ́ ọmọ panṣágà, ọmọ obìnrin mìíràn. Jẹ́fítà sì sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀, ó sì pàgọ́ sí ilẹ̀ Tóòbù, ó sì ń gbé níbẹ̀. Níbẹ̀ ni àwọn ènìyàn kan tí ń tẹ òfin lójú parapọ̀ láti máa tẹ̀lé e kiri. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Ohun tí mo wòye pé ká wò tí mo fẹ́ pè ní pé ọmọ àlè ni ọ́, àbí kí ni ọmọ àlè ni mí, ọmọ àlè ni mí. Ẹ rí ibi tí a kà yìí, ó ní í ṣe pẹ̀lú arákùnrin kan tá ń pè ní Jẹ́fítà, tí í ṣe ọmọ Gileadi. Ọmọ Gileadi ni.
Bàbá rẹ̀ jẹ́ akọni. Akọni bàbá ẹ̀. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé Gileadi òun nìkan nìyá ẹ̀ bí, àbí Jẹ́fítà òun nìkan nìyá ẹ̀ bí sí ilé Gileadi. Ó sì tún dẹnu pé nígbà tí Gileadi yóò fẹ́ ìyá rẹ̀, àbí ká ní yóò bá lò pọ̀, onípanṣágà ni, olówó nàbì ni, àbí ká tẹ̀ pé ọmọ àlè ni, nítorí pé ó ṣeé ṣe kán mọ́ fẹ́ ìyá ẹ̀ ní sùlọ́kà. Kò sì sí bí Jẹ́fítà ṣe lè mọ̀ tí kì bá ṣe pé wọ́n sọ fún un. Àwọn ọmọ tó kù náà tó jẹ́ ọmọ Gileadi, kò sí bí wọ́n ṣe lè mọ̀ tí kì bá ṣe àwọn tán fẹ́ tí wọ́n fẹ́ tí fún wọn. Jẹ́fítà ń gbádùn ara ẹ̀ nílé bàbá rẹ̀ Gileadi títí dìgbà tí àwọn ọmọ Gileadi dàgbà náà ní ẹ wá o. Bó tilẹ̀ jẹ́ pé bàbá wa ló bí Jẹ́fítà, n tó dájú ni pé ìyá rẹ̀ ò ní panṣágà ni. Ìyá rẹ̀ ò ní panṣágà ni. Wọ́n tẹ̀ wá wo tàjọ bíi bàbá mọ́ o. Ẹ sì mọ̀ wípé bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Èmi wòye pé náà bá tẹ̀ kúkú filẹ̀ kan ti wò ó pé ṣe bọ́mọ panṣágà ni. Mélòó lòun nìkan láàrin wa ń tà bá fún ní ó gbà. Ṣùgbọ́n mo rí i wípé wọ́n ní àwọn ò tẹ́ fún fẹ́ fún lóhunkóhun ni wọ́n ní wò ó, ò lè ní ogún kankan láàrin wa o. Bẹ́ẹ̀ lómi bá kà á wò pé ntójú rí, ntójú ń wá lójú ń rí. Kí ló dé tí ìyá ẹ̀ náà tó rìnrìn àrè délé Gileadi? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ bó sì jáburú ẹ̀ ni, torí Bíbélì ò sọ fún wa pé bóyá ẹ̀gbọ́n ni. Ó ní nígbà tí wọ́n dàgbà ló sọ, wọ́n náà ti sọ fún Gileadi. Ó sì dàbí pẹ́sẹ̀ wọn pọ̀ ju ti Jẹ́fítà lọ. Wọ́n náà ti sọ fún pọ́ máa lè ní. Sọ̀pọ̀ lè máa wò pé ìrìn tí yẹ ìrìn òun ló ṣe àkóbá fún Jẹ́fítà ló jẹ́ kán lè jáde. Kí ló dé tó náà lọ sòwò nàbì? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń rò bẹ́ẹ̀ pé ìdí nìyí tán fi kórìíra ẹ̀, ìdí nìyí tán fi lé e jáde, màá béèrè lọ́wọ́ yín pé ṣé ìyá Jósẹ́fù náà táwọn ẹ̀gbọ́n ẹ̀ tà tí wọ́n lérò pé àwọn kọ́kọ́ fẹ́ pa pé alálàá lélẹ̀ o, àlá tó sì ń láì táwọn ò bá múra sí gidigidi yóò ṣẹ o. Ẹ jọ̀ọ́, ṣé ìyá tiẹ̀ náà sólówó nàbì ni tí wọ́n fi kórìíra ẹ̀? Sólówó nàbì ni tí wọ́n fi tà á? Wọ́n tà á, wọ́n ka aṣọ ẹ̀ sínú ẹ̀jẹ̀, wọ́n lọ sọ fún bàbá ẹ̀ pé ọmọ ẹ ti kú, ẹranko búburú ti pa jẹ. Wọ́n pín owó ẹ̀, kì í ṣe pọ́n dowó ẹ̀ nù. Ṣé bá tẹ̀ gbọ́ ti Júdásì tó dáwó padà? Àwọn eléyìí pín owó ẹ̀ ní owó àbúrò wọn ni. Sọ́mọ àlè ló ná. Kí sọ́mọ àlè bí ogun bá fẹ́ dìde, irọ́ kan ni ó wà pa. Ṣùgbọ́n tó dájú ni pé ogun lorúkọ ẹ̀. Nígbà tí ò kí wa, nígbà tí ìsọmọlú wa, nígbà tí òfin ti wá sí, nígbà tí ò jẹ́ ká mọ bó ṣe ń lọ. N tó dájú ni wípé nǹkan àjèjì ti wọlé, ẹ̀mí ọmọ àlè ti wọlé dé, nǹkan àjèjì dé. Bógun bá dìde, á dàbí pé ntí ò ní láárí, nítorí pé ńgbà tá ń lé Jẹ́fítà jáde, ṣé wọ́n sọ wípé bàbá àwọn kọ́ ló bí ni? Ṣé wọ́n sọ wípé lábẹ́ òfin kò lẹ́tọ̀ọ́ láti gba ogún nínú ilé bàbá ẹ̀? Ṣùgbọ́n ogun ló dé, wàhálà ló dé. Jósẹ́fù náà gbà pé bó bá jẹ́ bó ṣe fẹ́ rí ni, òun ò kọ̀, òun ó gba ìpín tí Ọlọ́run ní fún òun.
Ó sì tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé ẹ̀. Ó tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé ẹ̀. Ẹ wo Dáfídì tá a padà wá yàn lọ́ba. Nígbà tí Sámúẹ́lì wọlé Jésè láti wo ọba, Sámúẹ́lì nìkan ni ò sí nílé, Dáfídì nìkan ni ò sí nílé, òun ló sì kéré jù. Wọ́n ní sí òkè nìkan, ó ní kò kẹ́ nìkan o. Ẹni ilé tá a bá tẹ̀ ló kù náà kékeré ni, òun ò lẹ́tọ̀ọ́ sí gbogbo ohun tí a pè é. Ńṣe ló dàbí pé kò dàbí ọmọ, nítorí pé Jésè ò tẹ̀ ronú sí i. Sọ́mọ àlè lòun náà, sọ́mọ àlè ni. Nígbà tí Kéènì pa Ébẹ́lì, sọ́mọ àlè náà ni, sọ́mọ àlè ni. Nígbà tí Mósè ń darí àwọn ọmọ Ísírẹ́lì, olórí àwọn tó gbógun ti jù òní Áárónì àti Míríámù tí sọmọ ìyá ẹ̀. Àwọn ni wọ́n wá sọ wípé sóò nìkan ló ń gbàràn ni, sóò nìkan ni wòlíì ni, títí Ọlọ́run ti fi ẹ̀tẹ̀ lu Míríámù gan. Ẹ wo Áárónì náà, wọ́n ní ṣe Ọlọ́run míì fún wa tí ó darí wa padà. Bó bá jẹ́ ti Mósè ni, àkólé sọ fún wọn wípé à rárá o, àbúrò tèmi ṣe èèyàn bẹ́ẹ̀ o, à ní sùúrù ni o. Bí ogun ò bá dìde, orúkọ kan ni ó lò. Ṣùgbọ́n ẹni tó ogun dìde sí ló gbọ́dọ̀ mọ̀ wípé ogun leléyìí, ṣùgbọ́n mi ò ní ṣubú. Ńṣe ni Jẹ́fítà sá kúrò. Bó bá jẹ́ lòmíì ní ilé ẹjọ́ ni ó gbà lọ. Mi ò lè gbà kán fẹ̀tọ́ mi dùn mí. Wọ́n lè wà ń bẹ̀ lógún ọdún, ọgbọ̀n ọdún, ó lè jẹ́ nínú kálọ kábọ̀ gan ni Jẹ́fítà ó kù sí. Torí bó bá tẹ̀ lóun lówó tó ń léèyàn, só lè ní tó àwọn ogun ìbátan ẹ̀ tí wọ́n dìde sí i. Ṣùgbọ́n Jẹ́fítà kò gbégbèsè wípé ẹ jẹ́ n wò ó bó ni màá ṣe dógún padà fọlógun. N tó ń wòye ni wípé bó láyé mi tí ò ní di ayé panṣágà, kò ní di tí wọ́n ń pè. Ọ̀pọ̀lọpọ̀ ní ogun kan àbí míì táwọn èèyàn ti bá wa sọ lórúkọ ló ti ṣí wa nídìí kúrò. Orúkọ ogun yẹn lẹlòmíì ń jẹ́ dèní, ìyípadà kan ò ṣẹlẹ̀ nínú ayé. Bá ti débi tí mò ń lọ tí kì bá sọmọ ìyá. Ẹ máa mí. Bá ti gòkè àgbà bí kì í ṣàbúrò mi. Ìtàn ogun borí ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń sọ dèní. Jẹ́fítà sá kúrò. Bọ́lọ́run ti ràn wá lọ́wọ́, á máa wò ṣé ogun yìí bó ṣe sá kúrò, ṣé ogun yẹn tẹ̀lé Jẹ́fítà, só ṣàṣeyọrí, só bọ́ nínú ogun, só bọ́. Rárá, orúkọ tó wù tá a lè pè é, ọmọ àlè ni, kò ń ṣe dáadáa ni, kò gbọ́ tiwa ni, òun náà ọ̀rọ̀ ẹ̀ pọ̀. Ní tó dájú ni wípé tógun bá ti dé, yóò jórúkọ kan. Kò sí wá ní fi ṣe. Ẹ gbọ́ mi dáadáa, nígbà tí ìyàwó Jóòbù ti ń sọ fún un pé kó ṣe Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé ìyàwó àlè ní ń sọ fún bẹ́ẹ̀? Àtẹ̀gbọ́ tàwọn ọ̀rẹ́ tí wọ́n sọ wípé ó ń pè rẹ̀ léèyàn kan ní tí ò tó ní ń pè rẹ̀. Ìyàwó tó fẹ́ ní sùlọ́kà ńkọ́? Kí la fẹ́ sọ nípa ti Hósíà tá a fẹ́ ní sùlọ́kà tó tó padà sídìí àgbèrè? Ará, kò sí ẹnikẹ́ni tó lè sọ wípé òun ò ní rí ìpèníjà bí ogun. Kò sì sí ẹnikẹ́ni tí ó sọ wípé ibí ní kógun ti wá. N tí ó máa ń dùn yàn jù ní nígbà tí ogun tó bá wá láti ibi tó súnmọ́ wa. Ṣùgbọ́n Jósẹ́fù ò gbà ó pé à, ó sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ pé à, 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 ẹ mọ̀mọ̀ rò pé ẹ gbógun tì mí. Rárá, Olúwa ló rán mi síwájú yín. Olúwa ni, ẹ má jẹ́rú ó báyìí. Olúwa ló rán mi síwájú yín láti gbẹ̀mí là ní. À, ẹ̀yin kọ́. Jósẹ́fù rí bí ogun.
Nítorí pé ó ti borí, ó ṣàṣeyọrí. Ọlọ́run ní ìdí tó fi gbà á láyè o, tí wọ́n fi sí Jẹ́fítà kúrò. Ọlọ́run ní ìdí tó fi gbà á láyè tá a fi sí Joseph kúrò. Ọlọ́run mọ ìdí tí ò fi jẹ́ kí Dáfídì wà níbi tí wọ́n ti ń jẹ àsè ọba, tán fi sọ wípé a ò ní jókòó àfi tó bá dé. Ará, ètò Ọlọ́run kì í ṣe kẹ́nikẹ́ni kó kú sínú ogun. Ọkọ fi ọ́ sílẹ̀, aya fi ẹ́ sílẹ̀, ọmọ kú, iṣẹ́ dàrú. Ohun tó burú ni wípé àwọn tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí ni wọ́n fa wàhálà. Kò sọ wípé wọ́n fa wàhálà, kò sọ wípé wàhálà yẹn ó wà síbẹ̀ títí. Ètò Ọlọ́run ni fún wa láti ṣe àṣeyọrí, láti borí. Wàá sì borí. Lórúkọ Jésù Olúwa, wàá borí. Ọmọ àlè yóò padà wá dọmọ ọmọ ọkọ. Ọmọ àlè yìí yóò padà wá di àjítanáwò. Ọmọ àlè yìí yóò padà wá di ẹni tí ń bọ́ gbogbo orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ lọ́lọ́run yóò ṣe ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ ayé wa yóò padà já sáyọ̀. Ọ̀rọ̀ ayé wa yóò padà já sáyọ̀. Wọ́n dìtẹ̀ mọ́ wọn ní ẹgbẹ́ kó bẹ́ẹ̀. Ìgbà tó ń rówó ló ń ṣe bẹ́ẹ̀. Ẹgbẹ́ lọ bí tí ò ní gbọ́rọ̀ kan. Ẹgbẹ́ lọ bí tí ò ní ṣe kinní kan. Níbi tó bẹ̀ lẹ́rù dé ni pé ẹni tó gbà ṣiṣẹ́ tí wọ́n gan sọ wípé òun ni ẹ gbà, mo mọ̀, òun náà ló wà nídìí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ogun náà ti forí sọ̀bì kan kó lè mọ̀. Bí ò bá forí sọ̀bì kan, ò ní mọ ibi tó ti wọ́, ò sì ní mọ̀ pogun ni. Ṣùgbọ́n ẹni tó forí sọ àti ibi tó forí sọ kọ́ ni wàhálà, bí kì í ṣe tí Ọlọ́run fẹ́ mú jáde nínú ẹ̀. Ayọ̀ lọ́lọ́run yóò mú jáde o. Ògo lọ́lọ́run yóò mú jáde. Àṣeyọrí lọ́lọ́run yóò mú jáde. Bí Ọlọ́run bá mú Joseph ṣe àṣeyọrí nínú ogun tí àwọn ẹbí rẹ̀ gbé tì, tí ó fún Jẹ́fítà lórí ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí tó di àjítanáwò, àwa náà yóò ṣe àṣeyọrí. Ọwọ́ Ọlọ́run yóò sì wà lára wa láti àkókò yìí àti títí láéláé. Àmín.